Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín láti ẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ẹgbẹ́ MASSOB ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari báyìí láti tètè máa gbáradì sílẹ̀ fún ogun bí ẹni tí a mọ̀ sí Nnamdi Kanu bá ṣe bẹ́ẹ̀ kú sájọ DSS o. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fọwọ́ sí ètò ìṣúná ọdún 2023 báyìí o. Àwọn àjọ kan ní báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní wí fáwọn ọmọ Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbáradì fún ọ̀wọ́ngógó lè tó ń bọ̀ lọ́dún 2023 o. Ẹni tí ń ṣe adarí fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ti pé òun ò ṣèlérí fún àjọ ASUU wípé òun ti ṣetán láti rí wípé òun gba owó oṣù oṣù 8 padà fún wọn látọwọ́ ààrẹ Muhammadu Buhari o. Àwọn agbébọn kan ti ya wọ ìpínlẹ̀ Anambra yìnbọn sọ bọ́ǹbù léyìí tó ń dún gbàmú sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú náà. Àwọn agbébọn kan ti tún ya wọ ìpínlẹ̀ Kaduna jí èèyàn tó tó bíi 16 gbé ń bẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́bìnrin kan léyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ondo ti padà gbòmìnira báyìí. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan léyìí tó ń gbìyànjú láti jí gómìnà ti ilẹ̀ Michigan gbé nílẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti padà rán lọ sẹ́wọ̀n ọdún 16 báyìí o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù táwọn sí Missy West Ham mà ti darapọ̀ máwọn ikọ̀ yòókù léyìí tó ń ṣetán láti ra agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Chukwueze léyìí tó jọmọ Nàìjíríà o. Nínú ìròyìn eré ìdárayá míì, ẹnìkan tí a mọ̀ sí Aruna Quadri léyìí tí ó ń gbá bọ́ọ̀lù aláfigigbá lórí tábìlì ló mà jẹ́ pé ó ti padà lọ sí ikọ̀ kan tí a mọ̀ sí Braham báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ MASSOB bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbáradì fún ogun báyìí ní àkókò tí Nnamdi Kanu bá ṣàdédé kú sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n pé bí àjọ DSS ti ṣe mú Nnamdi Kanu ọ̀hún, bí wọ́n ti ṣe mú sọ́dọ̀ látàrí ìgbà tí wọ́n ti mú sí fún ìgbà díẹ̀ o. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ ti kọ́kọ́ pa á láṣẹ wípé kí ààrẹ Muhammadu Buhari kí wọ́n fi Nnamdi Kanu náà sílẹ̀, kí wọ́n sì san àwọn owó tọrọ kankan, àmọ́ lẹ́yìn tí wọ́n kọ̀ ọ́, àìgbé náà ló wá padà wá ń fọ̀rọ̀ léde wípé kí ààrẹ Muhammadu Buhari tètè máa gbáradì fún ogun ní ọjọ́kọ́jọ́ tí Nnamdi Kanu bá ṣèṣe kú sí ọ̀dọ̀ àjọ DSS. Ẹni tí ń ṣe adarí fún àjọ MASSOB náà, ìyẹn Uchenna Madu, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde fún ààrẹ Muhammadu Buhari wípé gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ààrẹ Muhammadu Buhari láti tètè fi Nnamdi Kanu ọ̀hún sílẹ̀, àmọ́ tó kọ̀ láti fi sílẹ̀ o. Wọ́n pé àkókò rèé láti rí pé ó gba Nnamdi Kanu náà láàyè láti kó àwọn dókítà tirẹ̀ wọlé láti wá ṣe ìtọ́jú rẹ̀ látàrí àkókò dé tó wà nínú ìlera. Wọ́n pé ikú rẹ̀ ló lè fa wàhálà tó ti lọ́gbọ̀lọ́gbọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pé ó yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kí wọ́n má ṣe fi ọwọ́ ara wọn fa wàhálà sórí ara wọn. Wọ́n pé bí làálàá òun bá padà wá ń ṣẹlẹ̀ tán, kò sẹ́nikẹ́ni léyìí tó yẹ láǹfààní láti lè dúró. Àjọ MASSOB náà ló ń padà wá ń nàka lébù báyìí sí ìjọba ààrẹ Muhammadu Buhari látàrí bí ó ti ṣe kórìíra wọn púpọ̀ púpọ̀, tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé kò sí bí ìjọba ààrẹ Muhammadu Buhari ṣe fẹ́ kórìíra àwọn tó, síbẹ̀síbẹ̀ àwọn yóò gbòmìnira ilẹ̀ Biafra o. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fọwọ́ sí ètò ìṣúná ọdún 2023 báyìí o. A gbọ́ wípé owó ìṣúná náà ló mà tó 21 tírílíọ̀nù náírà o. Ìròyìn ṣàlàyé pé owó náà ni ó wà ní 20 tírílíọ̀nù náírà tẹ́lẹ̀ rí, àmọ́ tí tírílíọ̀nù kan padà gun orí owó náà o. Wọ́n pé ààrẹ Muhammadu Buhari ló ti ṣàdédé ṣe àfikún sí orí owó náà lẹ́yìn tí wọ́n padà fọwọ́ sí lóde o. Wọ́n pé owó ọ̀hún ló jẹ́ pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa káàkiri láti ṣe àmójútó ohun tó yẹ ká ṣe. Wọ́n pé owó kan léyìí tó tó 900,000 ó lé díẹ̀ ní bílíọ̀nù náírà ni wọ́n yóò lò fún àwọn kankan, pẹ̀lú owó kan léyìí tí ó tó bíi tírílíọ̀nù bíi 6 ó lé 6 ni wọ́n yóò fi bẹ̀rẹ̀ sí ní máa san àwọn gbèsè kankan léyìí tó wà nílẹ̀ o. Wọ́n pé owó míì léyìí tó tó bíi tírílíọ̀nù 8 níye ni wọ́n yóò fi bẹ̀rẹ̀ sí ní máa ra àwọn nǹkan kan léyìí tó nílò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n tún pé owó léyìí tó tó bíi tírílíọ̀nù 5 náírà ni wọ́n yóò tún lò fún nǹkan míì o. Wọ́n pé bákan náà wípé ilé ìgbìmọ̀ aṣojúṣòfin náà ni wọ́n tún padà wá fọwọ́ sí ìwé òfin wípé owó ìṣúná léyìí tó jẹ́ ti ọdún 2022 léyìí tí wọ́n ti látún bákan náà ni wọ́n yóò gbọ́dọ̀ lò tí di ọdún 2023 o. Wọ́n pé èyí ló pọn dandan láti rí wípé àwọn ohun tó jẹ́ wọ́n ti ń ṣe bọ̀ àti àwọn iṣẹ́ míì lẹ́yìn tí wọ́n ti ń ṣe láti ọdún 2022 yóò wọlé dọdún 2023 o. Wọ́n pé àwọn ojú náà tó wọ́n ti àwọn ẹ̀ṣọ́ ètò ààbò nílẹ̀ yìí ló yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kí wọ́n parí iṣẹ́ náà kí owó ọ̀hún má bàa kọ̀ wá láti orí ògiri o. Wọ́n tẹ̀wájú bákan náà wípé àwọn rí wípé àwọn yóò ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe pátápátá nílẹ̀ yìí. Ikọ̀ kan ní ti báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọmọ Nàìjíríà lámọ̀ràn báyìí láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbìyànjú ta mọ́ra báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀wọ́ngógó oúnjẹ lẹ́yìn tó ń bọ̀ lọ́dún 2023 o. A gbọ́ wípé bí oúnjẹ ti ṣe ọ̀wọ́ngógó lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gba ọmọ Nàìjíríà lámọ̀ràn báyìí láti tètè ta mọ́ra látàrí bí ó ti ṣe é ṣe kó oúnjẹ ọ̀hún tún ọ̀wọ́ngógó sí i. Wọ́n pé àwọn nǹkan wọ̀nyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ikọ̀ kan lẹ́yìn tí a mọ̀ sí Monetary Policy Committee tí wọ́n jókòó lórí bí nǹkan ti ṣe ọ̀wọ́ngógó lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan lẹ́yìn tó wà níbẹ̀ tí a mọ̀ sí Adéníkínjú Festus ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ṣeé ṣe kó padà wọ́n gógó lóṣù kẹta ọdún 2023. Ìròyìn náà ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí nǹkan ti wọ́n tó ní èyí tí ó sì wà ní ìdá 21 ó lé sókè díẹ̀ sí ní oṣù kọkànlá, ló tún ṣe àfihàn wípé oúnjẹ náà tún lọ sókè ní ìdá 24 ní oṣù kọkànlá bákan náà o. Wọ́n pé àwọn nǹkan wọ̀nyí ni ó ń ṣe àfihàn wípé bí ètò ààbò nílẹ̀ yìí ò ti ṣe sí tòun ti bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lílọ ọkọ̀ ọbọ̀ náà ti ṣe padà fa wàhálà ni ó ṣeé ṣe kí nǹkan má fi ṣẹnu ire o. Wọ́n ní pé bí ètò ààbò nílẹ̀ yìí ṣe padà ṣe sorí sọ́gbọ́n pẹ̀lú bí ìgbòkègbodò ọkọ̀ náà ti ṣe ń padà ní wàhálà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ṣeé ṣe kí nǹkan tún ọgógó pátápátá o. Wọ́n ní àwọn ìpínlẹ̀ bíi 33 kan lẹ́yìn tí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù náà tún fa wàhálà ń bẹ̀ ni ó ṣeé ṣe kí oúnjẹ má tún padà sí látàrí bí omi ọ̀hún ti ṣe bà ọ̀pọ̀lọpọ̀ oko jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pẹ́ láti oṣù kẹwàá tí di oṣù kẹwàá èyí tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀ ni ó ṣeé ṣe káwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní jìyà èyí tí ó yẹ kí wọ́n jẹ lórí àìsí oúnjẹ náà o. Wọ́n pé àwọn ilé lè tó tó bí mílíọ̀nù 1.3 níye lomi bàjẹ́ lọ́dún yìí bákan náà tí omi ọ̀hún sì padà fa ikú èèyàn tó tó bí 600,000 níye. Ìròyìn náà ló tún wá ń padà wá ń tẹ̀wájú bákan náà wípé báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ló ti padà wípé ó ṣeé ṣe kó ń jẹ òun tún padà wá gógó lọ sókè sí pàṣẹ́ǹtì léyìí tó tó 16 níye lọ́dún tó ń bọ̀ o. Ẹni tí ń ṣe adarí fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, tí ń jẹ́ kó di mímọ̀ wípé òun ò ṣèlérí kankan fún àjọ ASUU wípé òun yóò gbowó fún wọn láti ọwọ́ ààrẹ Muhammadu Buhari lẹ́yìn tí ó jẹ́ owó oṣù bíi 8 tí ìjọba àpapọ̀ nílẹ̀ ìjẹ̀wọ̀n o. Ẹni tí ó ń ṣe adarí fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin náà ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde láti ẹnu ẹni tí ń ṣe alága fún ikọ̀ lẹ́yìn tí wọ́n rí sọ̀rọ̀ ìròyìn ní ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin náà, ìyẹn Benjamin Kalu. Ó pé ohun tí òun mọ̀ lẹ́yìn ìgbà tí òun àti Emmanuel Osodeke pẹ̀lú àjọ ASUU jọ sọ̀rọ̀ ní wípé àwọn yóò rí wípé ohun tí wọ́n pè ní UTAS ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí yóò bẹ̀rẹ̀ sí ní sọdòfin báyìí nípa lílò. Ó pé bákan náà àwọn ti ṣiṣẹ́ láti rí pé owó tó tó 170 bílíọ̀nù náírà níye ni àwọn ti ṣàdédé ṣe àkọsílẹ̀ rẹ̀ sọ́tọ̀ lọ́dún 2023 pé àwọn yóò ná fún àjọ ASUU. Ó pé bákan náà àwọn yóò torí wípé ìgbáyégbádùn yóò wà Pẹ̀lú owó tó tó bílíọ̀nù 300 níye fún àjọ ASUU. Ó pé ó tẹ̀wájú bákan náà wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú UTAS làwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí bákan náà o. Ó pé ẹnìkan léyìí tó jẹ́ alága fún àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ nílẹ̀gbìmọ̀ aṣojú-ṣòfin ìyẹn Aminu Sulaiman ló ti wà lórí ọ̀rọ̀ náà láti bẹ̀rẹ̀ sí ní máa bá ìjọba àpapọ̀ nílẹ̀ yìí sọ̀rọ̀ láti rí wípé ọ̀rọ̀ UTAS làwọn padà mú lọ́kùnkúndùn. Ó pé àmọ́ òun ò ṣèlérí fún àjọ ASUU wípé àwọn yóò san owó oṣù 8 kankan fún wọn. Àdó olóró ti padà dúgbàmú báyìí ní iléeṣẹ́ ọlọ́pàá kan léè tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra. A gbọ́ wípé àwọn agbébọn kan ló máa ṣàdédé ya wọ iléeṣẹ́ ọlọ́pàá léè tó ń bẹ ní Ihiala ní ìpínlẹ̀ Anambra lọ́jọ́ Wednesday lónìí o. Wọ́n pe àwọn àtìláàwí náà ló ṣàdédé sọ àdó olóró kan sí iléeṣẹ́ ọlọ́pàá náà léyìí tó ṣàdédé dúgbàmú ní nǹkan tó padà fa wàhálà ń bẹ̀ o. Wọ́n pe ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ìyẹn Tochukwu Ikenga ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Ó pé àwọn rí ìbọn kan tí a mọ̀ sí AK-47 gbà padà lọ́wọ́ àwọn àtìláàwí náà lẹ́yìn ìgbà táwọn náà kọjú ìbọn sí wọn. Wọ́n pé ní inú wàhálà náà ló jẹ́ pé ẹnikẹ́ni tàbí ọlọ́pàá kankan ò ṣàdédé ṣubú nínú ìṣẹ̀lẹ̀ náà. Ó pé àwọn agbébọn náà lọ padà sá fún àwọn, àmọ́ nǹkan padà bàjẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá náà lẹ́yìn ìgbà tí àdó olóró ọ̀hún ti padà wọlé sí iléeṣẹ́ ọlọ́pàá o. Àwọn agbébọn ti ṣàdédé ṣe ìkọlù ságbègbè kan ní ìpínlẹ̀ Kaduna níbi tí wọ́n ti padà jí èèyàn tó tó bíi 16 gbé báyìí o. A gbọ́ pé ó kéré jù èèyàn bíi 16 ni wọ́n ti padà di ẹni tí wọ́n wá báyìí lẹ́yìn ìgbà táwọn ajínigbé kan jí wọn gbé ní ìlú tí a mọ̀ sí Angwapa ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna o. A gbọ́ pé àwọn tó wà ní ìlú náà ló pé wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ lọ́jọ́ Ajé ní déédéé aago 7:30 ìrọ̀lẹ́. Àwọn ìlú náà ló pé ní ọjọ́ ọdún ni àwọn bẹ̀rẹ̀ sí ní rí wàhálà náà lẹ́yìn ìgbà tí àwọn àti láwí ọ̀hún ti kọ́ ṣe ìkọlù náà lọ́jọ́ ọdún sí ìlú kan tí a mọ̀ sí Agwan Aku lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Kajuru bákan náà níbi tí wọ́n ti padà jí èèyàn tó tó bíi 55 níye gbé ń bẹ̀ o. Ìròyìn náà ló ń padà ń jẹ́ kó di mímọ̀ pé ẹnìkan lẹ́yìn tó ń padà ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló pé àwọn ò ronú rárá wípé ó ṣeéṣe káwọn àti láàwí ọ̀hún wá o. Ó pé lẹ́yìn ìgbà tó ti jí àwọn bíi 53 kan tẹ́lẹ̀ rí, ó tún wá padà wá jí àwọn bíi 37 bákan náà gbé lọ o. Ó pé èyí ya lẹ́nu púpọ̀ fún àwọn bákan náà o. Ròyìn tẹ̀wájú wípé òun tàn ló jẹ́ kó di mímọ̀ pé àwọn àti láàwí náà ló ṣàdédé ya wọ ìlú Agwampa náà níbi tí wọ́n ti padà jí àwọn èèyàn gbé lágbègbè náà o. Ó pé lóòótọ́ ni wọ́n ti kọ́ lọ sí ìlú kan tí a mọ̀ sí Agwan Aku ní ọjọ́ Sunday yẹn ní ọjọ́ ọdún tí àwọn ológun sì lọ sí ìlú náà o. Ó pé èyí gan ló wá padà fún àwọn ọlọ́kàn balẹ̀ wípé àwọn àti láàwí ọ̀hún wọn ò lè wá sí ìlú tí a mọ̀ sí Agwampan. Àmọ́ ní ìgbà tí wọ́n wá, níṣe ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo káàkiri. Wọ́n tẹ̀wájú bákan náà wípé àwọn agbébọn náà ni wọn ò kí ń lọ sí ìlú ńláńlá, àmọ́ jẹ́ pé ìlú kéékèèké léyìí tí ò sétò ààbò ń bẹ̀ ló fẹ́ràn láti máa lọ. Àwọn akẹ́kọ̀ọ́bìnrin kan léyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ondo ló ti padà gbòmìnira báyìí o. A gbọ́ pé àwọn akẹ́kọ̀ọ́bìnrin bíi mẹ́rin kan léyìí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ti ìpínlẹ̀ Kogi léyìí tó jẹ́ ti ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí ti gbogbo nìṣe tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi ní ìlú Lọ́kọ́jà ló mà jẹ́ wípé wọ́n ti padà gbòmìnira báyìí lẹ́yìn ìgbà tí wọ́n jí wọn gbé lójúnà kan ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ṣàlàyé pé ẹnìkan léyìí tí ó jẹ́ adarí fún àwọn ọmọ aṣòfin tẹ́lẹ̀ rí ní ìlú Àkókò North léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ náà ìyẹn Honorable Sọjí Ògèdèǹgbé ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ìlú Àkúrẹ́ o. Ó pé níṣe ni àwọn àtìláàwí náà gbọ́ owó léyìí tí ó jẹ́ owó tí wọ́n máa ń gbà láti fi àwọn tó bá jí gbé sílẹ̀ o. Ó pé lẹ́yìn tó gbọ́ owó ọ̀hún ló padà wá ń fi àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin náà sílẹ̀. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ti wà pẹ̀lú òbí wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ṣàdédé jí gbé lójúnà kan ní ìgbà tí wọ́n ń lọ sí ìlú wọn. Wọ́n pé ní ojúnà Àkókò ni wọ́n ti padà jí wọn gbé lọ́jọ́ Friday ní àkókò tó ń gbìyànjú láti lọ ṣe ọdún Kérésìmesì. Wọ́n pé owó lè tí àwọn ajínigbé ọ̀hún wá padà wá ń bèrè nígbà náà òun ni owó tó tó bíi 16 mílíọ̀nù náírà níye lọ́wọ́ àwọn òbí náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Fúnmi Odùlámì ló padà wá kọ̀ báyìí láti gbé ìpè rẹ̀ ní ìgbà táwọn oníròyìn gbìyànjú láti bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, Ilé-ẹjọ́ ti padà rán arákùnrin kan báyìí lọ sí ọgbà ẹ̀wọ̀n ọdún 16 lẹ́yìn ìgbà tó ń fẹ̀sùn kàn wípé níṣe ni ó ń gbìyànjú láti jí gómìnà ìlú Michigan kan gbé lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Agbègbè ilé ẹjọ́ kan lẹ́yìn tó fi ìdí kalẹ̀ sí ìlú Michigan ló padà dájọ́ báyìí lọ́jọ́ Tuesday wípé arákùnrin kan tí a mọ̀ sí Adam Fox ni yóò lọ sí ẹ̀wọ̀n fún ọdún 16 látàrí bí ó ti ń gbìyànjú láti jí gómìnà Gretchen Whitmer gbé lẹ́yìn tó wà ní ìlú Michigan o. Wọ́n pe èyí ní ilé iṣẹ́ tí ó jẹ́ ti United States Department ni wọ́n ṣe àfihàn rẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n rí àṣírí náà wípé ní ọdún 2020 lárákùnrin yìí ń gbìyànjú láti jí gómìnà náà gbé o. Wọ́n pe àtòun àtàwọn míì ni wọ́n ń gbìyànjú èyí, àmọ́ tó wọ́n padà wá bà wọ́n o. Wọ́n kọ arákùnrin náà ní ojú ọmọ ọdún 39 lọ lẹ́yìn tó pé ó padà wá kó ìbọn pẹ̀lú àwọn míì láti ṣe irúfà ìwà bàjẹ́ náà o. Ròyìn ọ̀hún ló padà wá tẹ̀wájú wípé ọwọ́ padà bá pẹ̀lú àwọn míì lẹ́yìn tó ń gbìyànjú láti wúrí ìwà bẹ́ẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tí a wọ̀ sí West Ham ti ń gbìyànjú báyìí láti ra agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà kan tí a mọ̀ sí Chukwueze. Ìròyìn ṣàlàyé wípé ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí West Ham ló mà jẹ́ kí wọ́n ti ń gbìyànjú láti ra agbábọ́ọ̀lù kan lẹ́yìn tí a mọ̀ sí Samuel Chukwueze fún ti ìdíje tí a mọ̀ sí Premier League. Ìròyìn ṣàlàyé pé ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Aston Villa àwọn lọ́kọ́ fi ojú hàn báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù náà. Wọ́n pé bákan náà àwọn ikọ̀ míì tá a tún mọ̀ sí Liverpool, Arsenal tó ti Everton làwọn náà ti kọ́ fojú hàn tẹ́lẹ̀ rí pé àwọn ṣetán láti ra agbábọ́ọ̀lù ọ̀hún o. Wọ́n pé agbábọ́ọ̀lù yìí ló ń gbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà fún ti Golden Eaglet o. Wọ́n pé kò ju ọmọ ọdún 27 lọ. Nínú ìròyìn eré ìdárayá míì, ẹnìkan lẹ́yìn tí ó ń gbá bọ́ọ̀lù aláfigigbá orí tábìlì ìyẹn Aruna Quadri ló mà jẹ́ pé ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ ikọ̀ kan tí a mọ̀ sí Bahrain Club báyìí o. A gbọ́ wípé ẹni tí ń gbá bọ́ọ̀lù aláfigigbá ọ̀hún tí a mọ̀ sí Aruna Quadri ló ti padà kọ̀wé fọwọ́ sí ìwé kan báyìí pé òun ṣetán láti rí pé òun gbá bọ́ọ̀lù orí tábìlì náà pẹ̀lú ikọ̀ náà fún ìgbà díẹ̀ o. A gbọ́ wípé òǹtọ̀hún gan ó wà lókè téńté láàrin ilẹ̀ adúláwọ̀ tó sì wà nígẹ́ bí ẹnì kíní lẹ́yìn tí ń gbá bọ́ọ̀lù aláfigigbá orí tábìlì náà. Haruna ni ó jẹ́ ọmọ Nàìjíríà lẹ́yìn tó yẹ pé ó ti kọ́ jẹ́ kò ní mọ̀ wípé òun ti fi ikọ̀ kan tí a mọ̀ sí ti German club kan tí a mọ̀ sí Tishon Pude sílẹ̀, tẹ́ pé òun sì padà lọ sí inú ikọ̀ míì kó tó pé wọn yóò lọ bẹ̀rẹ̀ sínú agbá bọ́ọ̀lù náà o. Ó ti kọ́kọ́ gbá bọ́ọ̀lù ọ̀hún tẹ́lẹ̀ rí fún di ọdún 2 tóun ti ààbọ̀. Haruna ló wá padà wọ́n fọwọ́ sí ìwé pẹ̀lú ikọ̀ míì báyìí, bẹ́ẹ̀ tó sì padà darapọ̀ mọ́ àwọn yòókù rẹ̀ léyìí tí a mọ̀ sí Mekki, Hasan Abdulrahim, Elias Elias, Murtada Hussein àtàwọn míì láti wí pé wọ́n padà lọ pegedé nínú ìdíje bọ́ọ̀lù aláfigigbá orí tábìlì náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé ètò àmúwá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ Màsọ́ọ̀bù ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari báyìí láti tètè máa gbáradì fún ogun bí Nnamdi Kanu bá gbéṣẹ́ bẹ́ẹ̀ gbẹ́mìí mì lọ́dọ̀ wọn. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ yìí ti padà fọwọ́ sí ètò ìṣúná ọdún 2023 o. Ikọ̀ kan ní báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ fún ọmọ Nàìjíríà báyìí láti tètè máa gbáradì fún ọ̀wọ́n gógó lọ́dún tó ń bọ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àmúwá fún yín wípé ilé ẹjọ́ kan lè tó ń bẹ ní Michigan ti padà rán arákùnrin kan lọ sẹ́wọ̀n ọdún 16 látàrí bó ti ṣe ń gbìyànjú láti fa wàhálà tóun ti pa jí ẹni tí ń ṣe gómìnà ti ìlú Michigan náà gbé lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ tí a mọ̀ sí West Ham ló ti ń gbìyànjú báyìí láti ra agbábọ́ọ̀lù ọmọ Nàìjíríà kan tí a mọ̀ sí Chukwueze. Nínú ìròyìn eré ìdárayá míì, àtúmọ̀wá fún yín bákan náà wípé Aruna Quadri lẹ́yìn tó ń gbá bọ́ọ̀lù aláfigigbá orí tábìlì ló ti darapọ̀ mọ́ ikọ̀ Bayern kan láti bẹ̀rẹ̀ sí ní gba ìdíje tirẹ̀ ńbẹ̀ o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi títí gbà míì, ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.